Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Àkùdédé àsìkò yìí nílé lóko lọ́nà odò, mú kí wa pé àkójúmọ́ àkójúmọ́, àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ gbẹ̀gà náà ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Mo sì tún kí wa wípé a kú oṣù tuntun. Mo ní a ó rí tiwa ṣe nínú oṣù yìí láṣẹ Èdùà. Bí ọdún ṣe ń parí lọ, mo ní láṣẹ Èdùà, àní parí mọ́dún láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, tí wọ́n bí a ṣe máa ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ náà ni àmọ́ wá sí etí ìgbọ̀nyìn ìta náà ní ìjọ tòní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe tí wọ́n mọ̀ yìí pé òdú náà ni mímì kì í ṣàmọ̀ forúkọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Èmi nìkan wá kọ́ ni mo wà ń bí lónìí, olùkọ́ mi náà wà ń bí pẹ̀lú.
A kú oṣù tuntun, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ànífẹ́ oṣù yìí ṣe àṣemọ́ láṣẹ ọba mi aláwòrábí. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọjẹ́ ká kí n káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ nìkan ní amóhùnmáwòrán BGI TV. Lẹ́nìí àti ṣetán láti máa fún yín ní àwọn ìròyìn ọlọ́lọ́kọ̀ọ́jọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa sóde ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó ìròyìn yẹn wá fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lóní sàn-án gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn wo ló tún gùn lé ìyanṣẹ́lódì báyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́ ní àárọ̀ òní.
Kò sí gómìnà kankan o tàbí alákòóso eléyìí tó ní agbára láti wó ilé ìgbé kankan lórílẹ̀‐èdè wa Nàìjíríà láì ṣe wípé wọ́n gba àṣẹ nílé ẹjọ́. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ìgbàlà orílẹ̀-èdè Nàìjíríà, ìgbàlà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó wà lọ́wọ́ àwọn adarí wa o, kì í ṣe nípa gúngùnlé ìrìn àjò lọ sí ilẹ̀ òkèèrè. Ta ló sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́ ní àárọ̀ òní.
Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà nípínlẹ̀ Kánò náà ni wọ́n ti rọ ìjọba àti àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ láti máa fún àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó bá kùnà láǹfààní ẹlẹ́ẹ̀kejì dípò kí wọ́n máa lé wọn kúrò nílé ẹ̀kọ́.
Ilé-ẹjọ́ ti gbé igi dínà ìpàdé gbogbogbò ẹgbẹ́ òṣèlú gbòógì kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni wọ́n sọ wípé wọ́n ṣe tí wọ́n fi bá wọn wọ́gi lé, àti wípé ṣé wọ́n máa ṣí wọ́n lẹ̀ àbí wọ́n ní ṣí wọ́n lẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Nyesom Wike ti sọ̀rọ̀, ó ní kò sí ẹni tí yóò lo òun tàbí òdodo òun láti dúnàádúrà sí aáwọ̀ eléyìí tó ń lọ lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party.
Wọ́n ti ṣe àtìlẹ́yìn fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé o nípa ti àwọn nǹkan kan èyí tó ń ṣe nínú ẹgbẹ́ òṣèlú rẹ̀. Ẹ láǹfààní láti gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn agbébọn ti ya wọ agbègbè kan nípínlẹ̀ Kebbi tí wọ́n sì ti jí igbákejì olórí ilé ìgbìmọ̀ aṣòfin gbé nípínlẹ̀ náà.
Yorùbá wọ́n ti sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Èkó. Gómìnà Babájídé Sanwó-Olú ó ti lọ́rọ̀ Èkó mọ́ ti àwọn Yorùbá. Kí ló sọ? Gbogbo ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn ká lọ dátọ́mì. Tá a bá wá dé, àwọn ìròyìn ẹlẹ́yọkọ̀ọ̀kan á fẹ́ wọn lójú. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lóní sàn-án. Agbẹjọ́rò fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Fẹ́mi Fálànà náà ni ó ti bẹnu àtẹ́lu ìgbésẹ̀ wíwó àwọn iléègbé nílùú Àbújá àti nípìnlẹ̀ Èkó. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé kò sí gómìnà kankan tàbí alákòóso eléyìí tó ní agbára tàbí àṣẹ láti wó ilé kankan láì ṣe wípé wọ́n gba àṣẹ nílé ẹjọ́. Fálànà sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí lásìkò tó ń dáhùn sí àwọn ìbéèrè níbi ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ìkànnì móhùnmáwòrán kan. Bákan náà, ó ṣàpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ìrúfin ńlá sí òfin tí ó sì lòdì sí ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn ìgbésẹ̀ wíwó àwọn ilé ìgbé eléyìí tó wáyé lọ́gànjọ́ òru náà ni ó jẹ́ ìgbésẹ̀ eléyìí tó lòdì sí ìlànà òfin. Fálànà tẹ̀síwájú, ó ní kò sí gómìnà kankan o tàbí alákòóso eléyìí tó lágbára láti wó ilé lórílẹ̀‐èdè wa Nàìjíríà láì ṣe wípé wọ́n gba àṣẹ tó fìdí múlẹ̀ nílé ẹjọ́. Ó ní lábẹ́ ìlànà òfin, ṣáájú ó gbọ́dọ̀ lọ sí ilé ẹjọ́ o láti lọ fìdí rẹ̀ múlẹ̀ wípé ilé kan lòdì sí òfin kí o tó gba àṣẹ láti wó irú ilé bẹ́ẹ̀. Lákòótán, agbẹjọ́rò fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Fẹ́mi Fálànà, ó tún sọ di mímọ̀ wípé ìpínlẹ̀ Èkó àti ìlú Àbújá náà ni wọ́n ní àwọn òfin ìlànà ìlú àti agbègbè eléyìí tí yóò ṣàfihàn fún wíwó ilé náà pẹ̀lú ṣíṣe àwọn àkíyèsí òfin àti fífàyè gba àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn láti bẹ̀bẹ̀. Inú ìwé ìròyìn Vanguard lẹ́tùrí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ jẹ́ kí mi bẹ̀rẹ̀ láti ibi ìyanṣẹ́lódì èyí tí wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ó máa gbìnàyà o, àbí ká sọ wípé ó ti gbìnàyà. Àgbáríjọ ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà agbègbè ni wọ́n mà ti sọ di mímọ̀ wípé àwọn ti gùn lé ìyanṣẹ́lódì aláìlópin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ náà, Dókítà Muhammad Suleiman, òun ni ó fi eléyìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní òní tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí 30 ọjọ́ ìgbédeke ọjọ́ ta fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tẹnubọ epo. Gẹ́gẹ́ bí Suleiman ṣe ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, kò sí bí tá a fẹ́ yẹ sí o tá a bá ń sọ̀rọ̀ nípa ìyanṣẹ́lódì yìí, nítorí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kùnà láti mú gbogbo ìlérí wọn ṣẹ gẹ́gẹ́ bí wọ́n ti ṣèlérí náà fún wọn ní ìṣáájú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé àwọn fẹ́ fi àkókò yìí bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró yìí o, ìyanṣẹ́lódì wa ó ti gbìnàyà o, kí eku lé kọ́ gbọ́ kó sọ fún toko, kí àlógbọ̀ kó rò fún ọbẹ̀, wípé àwọn mọ̀ nípa àwọn ìnira tí nǹkan wọ̀nyí máa mú wá, ṣùgbọ́n ẹ má bínú, ẹ fi ara dà á, ohun tí ó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n là ń jà fún lọ́dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí láti tún ohun tó dá ṣe ní lẹ́ka ti ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin olùtọ́jú aláìsàn, ẹ̀yin aláìsàn gangan àti àwọn ènìyàn, àwọn ọba aládé, àwọn olórí ẹ̀sìn, gbogbo yín pátápátá ni ká pè ó, a pè yín pé ẹ dúró tì wá lásìkò yìí, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ papọ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè ṣe ohun tí ó tọ́ nípa ti ohun tí ó ń dùn àwa akọ́ṣẹ́mọṣẹ́ dókítà agbègbè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà, wọ́n ní tí àwọn bá lè ṣe eléyìí lápapọ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò ṣe kíni, ni yóò wá sí òpin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n lásìkò yìí o, a ti gùn lé ìwọ́de ìyanṣẹ́lódì ẹnu àgò èyí tí kò lópin lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí kà níbẹ̀.
Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ìgbìmọ̀ àjọṣepọ̀ nípínlẹ̀ Kánò náà ni wọ́n ti ké sí gómìnà ìpínlẹ̀ Kánò, abẹnugan ilé ìgbìmọ̀ àpapọ̀ àti àwọn olórí àwọn ilé ẹ̀kọ́ gíga láti bójú àánú wo àwọn ìlànà ètò ẹ̀kọ́ eléyìí tó dálé lórí àtúnṣe tó ṣe pàtàkì fún ètò ẹ̀kọ́ ju ìdádúró lọ. Ẹ̀bẹ̀ náà wáyé lásìkò ìfilọ́lẹ̀ ìpolongo àgbáwí tuntun kan eléyìí tí wọ́n pe àkọlé rẹ̀ ní Education Over Expulsion, eléyìí tó wáyé láti ṣe àgbéga àtúnṣe ètò ẹ̀kọ́, ìdámọ̀ràn àti láti fún àwọn akẹ́kọ̀ọ́ láǹfààní ẹlẹ́ẹ̀kejì ju wípé kí wọ́n máa lé wọn kúrò nílé ẹ̀kọ́ lọ. Nínú àtẹ̀jáde eléyìí tí alukoro fún ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Kánò tó buwọ́lù, Mudashiru Dankaka, ó sọ di mímọ̀ wípé ìpolongo náà ní láti dẹ́kun lílé àwọn akẹ́kọ̀ọ́ kúrò nílé ẹ̀kọ́ àti láti dẹ́kun àwọn ọ̀dọ́ láti má kópa nínú ìwà ìbàjẹ́ lẹ́yìn tí wọ́n bá ti lé wọn kúrò nílé ẹ̀kọ́. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ náà Tẹ̀síwájú, ó ní ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ náà ni wọ́n ti kópa nínú ìwà ọ̀daràn o látàrí wípé wọ́n lé wọn kúrò nílé ẹ̀kọ́ láì fún wọn ní àǹfààní kejì. Lákòótán, ẹgbẹ́ náà ti rọ àwọn ilé ẹ̀kọ́ gíga, gómìnà ìpínlẹ̀ Kánò, abẹnugan ilé ìgbìmọ̀ àpapọ̀ àti àwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka ètò ẹ̀kọ́ láti ṣe àtúnṣe sí àwọn ìlànà ètò ẹ̀kọ́ eléyìí tí yóò fún àwọn akẹ́kọ̀ọ́ tó bá kùnà láàyè láti lo ọdún kan sí dípò kí wọ́n lé wọn kúrò nílé ẹ̀kọ́ gíga. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tún ìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló dá lórí ìgbàlà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ̀rọ̀ sókè o. Ajìjàgbara kan ti sọ̀rọ̀ wípé ẹ wò, ìgbàlà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó wà lọ́wọ́ ojúṣe àwọn adarí wa lórílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe nípa gígùn lé ìrìn àjò lọ sí ilẹ̀ òkèèrè fún ìrànlọ́wọ́ o. Ajìjàgbara Ọmọyẹlé Sowore ni ó ti fi ọ̀rọ̀ yìí léde wípé ṣe fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wò, ìgbàlà wa lásìkò yìí ọwọ́ àwọn adarí wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan ọwọ́ wọn ló wà o, kì í kò sì sí nípa ti ìrànlọ́wọ́ láti ilẹ̀ òkèèrè. Ọmọyẹlé Sowore, ẹni tí ó sọ ilé ìdí mímọ̀ láti fi èsì sí ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ń sọ níbi tó ti sọ dímọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń kojú àwọn ìdúkòkò kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Donald Trump ṣe ti sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní àná òde yìí níbi tó ti kéde rẹ̀ wípé ẹ wò ó, àwọn tí ọ̀rọ̀ yìí kàn gangan àwọn ní orílẹ̀-èdè Nàìjíríà gangan, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ náà lóde wípé wọ́n ti ń ṣe ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí gbogbo ayé ti ṣe wá gbọ́ sí ọ̀rọ̀ yìí ló wá mú kí Ọmọyẹlé Sowore náà fi ohùn léde o wípé ṣe rí ọ̀rọ̀ tí Donald Trump sọ, kò sóhun tó burú ń bẹ̀ o, ṣùgbọ́n ṣe rí ìgbàlà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọwọ́ ojúṣe àwọn adarí ni ó wà, kì í ṣe láti ọ̀dọ̀ àwọn ènìyàn ilẹ̀ òkèèrè tá a lọ ń bá fún ìrànlọ́wọ́. Ó sọ di mímọ̀ pé ẹ wò ó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe ti wà nílẹ̀ báyìí, a gbọ́dọ̀ ṣe ohun tí ó tọ́, a gbọ́dọ̀ sọ̀rọ̀ síbi tó yẹ ká sọ̀rọ̀ sí, wípé lótìtọ́ ni ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ó mà rí ọ̀rọ̀ náà sọ nígbà tó fi léde ní àná òde yìí wípé ọ̀pọ̀ àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n máa ń dúnkokò mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó Ọmọyẹlé máa dá sí ọ̀rọ̀ náà sí iwájú, ó ní ẹ wò ó, kì í ṣe àwọn Kìrìsìtẹ́nì nìkan, gbogbo ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kojú ìdúnkokò kan tàbí ìkejì lórílẹ̀-èdè Nàìjíríà. Ó dẹ̀ wá láti ọ̀dọ̀ àwọn adarí wa oníwà àjẹbánu, àwọn tí wọ́n kọ̀ láti ṣe ìṣèjọba tó dára àti àwọn ẹni tó ti kùnà nípa ti ipò adarí tí wọ́n fi wọ́n sí. Gẹ́gẹ́ bí Ọmọyẹlé Sowore ṣe ti sọ di mímọ̀ pé lótìtọ́ òun tiẹ̀ bá àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n kọlù ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, òun bá wọn kẹ́dùn o látàrí bí ìkọlù yìí ṣe ń wáyé lóòrèkóòrè. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, kì í ṣe rọ́ ní Donald Trump sá ní Donald Trump pa o ní ìpínlẹ̀ Benue, Plateau, Gombe, Kaduna, àwọn apá bíbà yìí, ìkọlù yẹn ti ń pọ̀ jù sí àwọn Kìrìsìtẹ́nì. Tàbá wá sọ ti àwọn Mùsùlùmí, a máa sọ àwọn ìpínlẹ̀ Katsina, Zamfara, Borno, Yobe, àwọn ẹni tó wà níbẹ̀ tí wọ́n jẹ́ Mùsùlùmí náà, wọ́n máa nílò ààbò lọ́wọ́ àwọn Fúlàní àti àwọn agbésùmọ̀mí èyí tí ń kojú ìjà sí wọn. Wọ́n ní káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá rí ohun tó ń bá wa fínra, ebi, ìṣẹ́ àti òṣì àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà, àwọn ohun tó ń bá wa fínra ní gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Ọmọyẹlé Sowore ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ìgbàlà wa ó wà lọ́wọ́ ojúṣe àwọn adarí wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rí kà níbẹ̀.
Alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike náà ni ó ti ṣe ìkìlọ̀ wípé kí ẹnikẹ́ni nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) kó má ṣe lo òtítọ́ àti òdodo òun o gẹ́gẹ́ bí ohun èlò ìdúnàdúrà sí aáwọ̀ eléyìí tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú náà. Wike fi ìkìlọ̀ yìí léde lásìkò tó ń ṣàlàyé àwọn ìfiyèsí lórí ìparun abẹ́nú ti ẹgbẹ́ òṣèlú náà. Bákan náà ni ó tẹnumọ́ ìwúlò fún ìpadàbọ̀ sí ìlànà tó tọ́ àti eléyìí tó yẹ. Ó sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lẹ́yìn tí ilé ẹjọ́ gíga àpapọ̀ tìlú Àbújá gbégi dínà àpéjọ àpapọ̀ tẹgbẹ́ òṣèlú náà.
Eléyìí tó yẹ kó wáyé nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ẹ jẹ́ kí n sọ fún yín, kò sí ẹnikẹ́ni eléyìí tí yóò lò wá láti dúnàdúrà fún ohunkóhun. Ó ní a jẹ́ ara ẹgbẹ́ òṣèlú yìí, a sì la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá, ṣùgbọ́n a kò ní gba ẹnikẹ́ni láàyè o láti ta wá fún àǹfààní ara rẹ̀ nìkan. Ó ní àwọn ń jà lónìí fún àǹfààní ara àwọn ni o, nítorí pé àwọn fẹ́ kí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) kó dúró fún nǹkan kan, ìlànà tí ó tọ́ àti bíbọ̀wọ̀ fún òfin. Ní báyìí, adájọ́ ilé-ẹjọ́ gíga tìlú Àbújá James Omotosho ó sì fi gígùn àpéjọ àpapọ̀ ilé tí ẹgbẹ́ òṣèlú náà fi sí ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù tí a wà yìí, eléyìí tó yẹ kó wáyé nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Lákòótán, adájọ́ náà ti rọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) láti padà wá kí wọ́n sì rí dájú wípé wọ́n yanjú àwọn aáwọ̀ abẹ́nú eléyìí tó lọ nínú ẹgbẹ́ òṣèlú náà. Bákan náà ni ó ní kí ẹgbẹ́ òṣèlú náà fi ìwé ìfisọ́nilétí ọjọ́ 21 ránṣẹ́ kí wọ́n tó tẹ̀síwájú o nínú àpéjọ náà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Yorùbá àti gborúkọ tuntun Yorùbá United States, ta ló fún wa lórúkọ tuntun báyìí? Wọ́n ní gómìnà Babájídé Sanwó-Olú òun ni ó mà ti ṣe àpèjúwe ìlú Èkó, ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí Yorùbá United States nípa ti àwọn oríṣiríṣi ìgbéga ìdàgbàsókè yìí tó ń ṣẹlẹ̀ níbẹ̀ bí ìlọsíwájú àti ìṣọ̀kan gẹ́gẹ́ bí ó ti ṣe ń wáyé ní apá bẹ̀. Ó ní kódà eléyìí ló ti ń léwájú fún ohun ìdàgbàsókè ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Babájídé Sanwó-Olú, ẹni tí ó sọ ilé ìdí mímọ̀ láàrin ọ̀sẹ̀ yìí lásìkò tó ń sọ̀rọ̀ níbi ìpàdé àwọn ènìyàn alẹ́lọ́rọ̀ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àkúrẹ́ tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ níwájú àwọn ènìyàn tí wọ́n jẹ́ adarí, àwọn ènìyàn gbòógì, àwọn ọba aládé, àwọn olórí, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kọ̀ọ́jọ̀kan. Níbẹ̀ ni gómìnà Babájídé Sanwó-Olú ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ wípé òun dúró níwájú wọn o gẹ́gẹ́ bí oníwà ìrẹ̀lẹ̀ àti ẹnìkan tó jẹ́ gómìnà fún ìpínlẹ̀ kan tí àbá máa pè ní Yorùbá United States. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé oríṣiríṣi àwọn nǹkan ni ó ti ń wáyé ní ìpínlẹ̀ Èkó níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ìpínlẹ̀ Èkó là bá máa pè ní Yorùbá United States látàrí pé ó ti ṣe àwọn nǹkan tí ó yẹ fún irúfẹ́ orúkọ yìí. Nínú àtẹ̀jáde tí ó jáde lẹ́yìn ìpàdé náà ni wọ́n ti sọ di mímọ̀ pé gómìnà Babájídé Sanwó-Olú ó ti fi àwọn àǹfààní kan sílẹ̀ láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé oríṣiríṣi àwọn nǹkan ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ó gba àlejò, ó gba onílé. Gómìnà Babájídé Sanwó-Olú wá sọ di mímọ̀ sí iwájú, ó máa gbóṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àwọn àtúnṣe èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹ wò ó, gbogbo nǹkan tí ààrẹ ń ṣe yìí ó máa fi ń ṣe àǹfààní fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ní tẹ̀sẹ̀ fẹ́ gbọ́, ó ti ń fojú àwọn alábàádòpọ̀ ilẹ̀ òkèèrè wá sí ìpínlẹ̀ Èkó àti ilẹ̀ Yorùbá. Onílábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti ń ní àtúnṣe tó lọ́rìn, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ti ń gòkè sí, ètò ìbádòpọ̀ ti ń padà, ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ó dára púpọ̀ púpọ̀ o. Bákan náà ni gómìnà Babájídé Sanwó-Olú tún yọ̀nà àwọn àkànṣe iṣẹ́ ọ̀kọ̀ọ̀kan èjèèjì ní ìpínlẹ̀ Èkó wípé ẹ wò ó, gbogbo àwọn ọmọ kóòtù òjíire ni wọ́n yóò jàǹfààní àwọn kìíní yìí tí wọ́n bá ṣe kíni tí wọ́n bá parí rẹ̀ tán. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ó ti rí i kà.
Àwọn agbébọn ti ya wọ agbègbè kan ò ní ìjọba ìbílẹ̀ Bágúdù nípínlẹ̀ Kebbi, tí wọ́n sì ti jí igbákejì olórí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kebbi gbé, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Samaila Bagudu, ní ìlú abínibí rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Bágúdù nípínlẹ̀ náà. Wọ́n ní àwọn agbébọn yìí náà ni wọ́n ya wọ Bágúdù lálẹ́ àná òde yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè takòtàkò láti mú ìbẹ̀rùbojo dé bá àwọn olùgbé àwọn ará ìlú náà. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wọ́n jí igbákejì olórí ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Kebbi gbé ní kété tí ó kírun tán ní Tí ó ń bọ̀ láti tó padà bọ̀ wá sílé láti mọ́sálásí. Bákan náà, olórí akọ̀wé oníròyìn fún ìjọba ìpínlẹ̀ Kebbi, Ahmed Idris, náà ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o. Ó sọ di mímọ̀ wípé wọ́n ti fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn òṣìṣẹ́ elétò ààbò létí, tí wọ́n sì ti ń sa gbogbo ipá wọn láti rí i dájú wípé wọ́n dóòlà aṣòfin ìpínlẹ̀ náà. Lákòótán, ó ní lásìkò tí ìròyìn yìí jáde, gbogbo ìgbìyànjú àwọn láti túbọ̀ gba àwọn àlàyé láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kebbi náà ni ó já sí pàbó. Inú ìwé ìròyìn Daily Post lẹ́sùn ìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí tí mo fẹ́ fi káàdì rẹ̀ nílẹ̀, òun ló mà ní ṣe pẹ̀lú ìròyìn tó kan gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ní àwọn ìgbìmọ̀ kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n mà ti fi ohùn léde láti sọ dímọ̀ pé ẹ wò ó, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, a wà lẹ́yìn rẹ̀ bíi kéde o, a ṣe àtìlẹ́yìn fún nípa ti àwọn ohun tí ó ń gbé ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn àgbààgbà yìí tí wọ́n wá láti Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n tún fi ìfọ̀kànbalẹ̀ sọ̀rọ̀ wípé àwọn ní ìgbàgbọ́ nínú ìṣèjọba gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, tí wọ́n sì ṣe àpèjúwe ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ó ti nípa rere ní ìpínlẹ̀ náà. Tí a bá wo inú ìwé ìtàn, wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, eléyìí kan àwọn fẹ́ fi ṣe àtìlẹ́yìn, àwọn fẹ́ fi kéde àtìlẹ́yìn fún gómìnà yìí. Wọ́n sọ eléyìí látàrí awuyewuye kan èyí tí ó wáyé tí ó sì di òtítọ́ wípé ẹnìkan tí ń ṣe aṣòfin Hosea Agboola ó máa kọ ìwé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní gbogbo eléyìí kò ṣe bẹ́ẹ̀, kò tú irun kan lára àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú yìí ni wọ́n wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ó lè kan àwọn lóminú mo ṣe kúrò nínú ẹgbẹ́ náà, ṣùgbọ́n àwọn ṣe àpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ìbùkún fún ẹgbẹ́ yìí látàrí bí àwọn yóò ṣe máa tẹ̀sí ọwọ́ iwájú ní ọ̀nà tó yà lára ọ̀tọ̀. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n sọ dímọ̀ pé igbákejì ìpínlẹ̀ Ọ̀yọ́, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Báyọ̀ Lawal, ẹni tóun náà ti fi ìgbà kan rí wà ní ipò àṣẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní wọ́n tún rí ẹni tí ń ṣe Shina Peller, òun náà wà níbẹ̀ o, àti ẹnìkan gbòógì nínú ìgbìmọ̀ ẹgbẹ́ òṣèlú PDP ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Àmì Gbàdàmọ́sí. Nínú àtẹ̀jáde tí wọ́n fi dédé lánàá ni wọ́n ti sọ dímọ̀ wípé ìpàdé tá a ṣe yìí ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀ láti lè ṣe ìwúrí fún àwọn ọmọ ẹgbẹ́ wa, láti bá wọn sọ àwọn ọ̀rọ̀ kan tó nítumọ̀ lásìkò yìí. Wọ́n ní gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àwọn wà lẹ́yìn rẹ̀ o, gbogbo ìgbà rẹ̀ ni ó tọ́ ní gbogbo ìgbà rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń tẹ́ àwọn lọ́rùn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ò ní dẹ́yìn o, ó ti ṣe ohun ribiribi, ó ti ṣe ohun mèremère, ètò ẹ̀kọ́, ìdàgbàsókè agbègbè tí ò tí ní ìdàgbàsókè, ètò ọ̀gbìn àti àwọn nǹkan lóríṣiríṣi tí gómìnà yìí ti ṣe ló jẹ́ kí àwọn máa sọ eléyìí o. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch ni wọ́n ti fi léde, ẹ lọ kà á níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Láti bẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn-ún. Ẹ̀ tá a bá lọ, tá a bá dé, àwa máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú àájò máa pẹ̀kẹ́lù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká máa ṣe gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe kó lè máa lọ gẹ́gẹ́ bó ṣe yẹ kó máa lọ. Níbi tá a dé dúró yìí, a fẹ́ máa yànnàná àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan fún yín ní òwúrọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìyanṣẹ́lódì èyí tí ó tún ṣe kíni, èyí tó tún gbòde kan lásìkò yìí. Kọ́lọ́run ṣàánú wa ní àṣẹ̀bọ̀ nínú ti àwọn ASUU ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà agbègbè, resident doctors, àwọn náà tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún gùn lé ìyanṣẹ́lódì tí wọ́n aláìlópin.
Lópin ni wọ́n tẹ̀ pé tí wọ́n báyìí, gbogbo ilé ìwòsàn ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti pa ilẹ̀kùn rẹ̀ dé, ń pé kò sí iṣẹ́ lásìkò yìí. Wọ́n kéde rẹ̀ lónìí wọ́n ní lẹ́yìn tí ìgbédeke ọjọ́ 30 tí wọ́n fún ìjọba ti tẹnubọ epo, wọn lè fún àwọn lésì, àwọn ò ní nǹkan míì, àwọn ò níbi táwọn fẹ́ yẹ̀ sí àfi káwọn ya gùn lé ìyanṣẹ́lódì. Ẹ wá rí báyìí, irú kí la fẹ́ pe eléyìí? Ẹ̀yin èèyàn tẹ̀ ń láǹfààní láti gbọ́ wa, ṣé ìyanṣẹ́lódì àtàwátẹ̀wá sọ pé àwọn èèyàn tó yẹ kó gùn lé ìyanṣẹ́lódì kò yẹ kó jẹ́ àwọn èèyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ lẹ́ka ètò ìlera, nítorí pé tí nǹkan bá ṣe èèyàn lásìkò yìí, àti àwọn òṣìṣẹ́ elétò ìlera ò bá sì wà lẹ́nu iṣẹ́, ẹ rí pé ewu tó pọ̀ ń bẹ ń bẹ. Ẹ jọ̀wọ́, a fi àkókò yìí rọ ìjọba, ẹ tètè bá wa dáwọn ará bíi lóhùn. Iṣẹ́ tí wọ́n gbé dání kì í ṣe kékeré o. Ẹ̀yin ará lé, kí lẹ rí sí gbogbo ọ̀rọ̀ yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Agbẹjọ́rò fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Fẹ́mi Fálànà, òun náà ló ti bẹnu àtẹ́lu ìgbésẹ̀ àwíwó àwọn ilé ìgbé nílùú Àbújá àti nípínlẹ̀ Èkó. Ó sọ di mímọ̀ wípé ó ní kò sí alákòóso kankan tàbí gómìnà kankan eléyìí tó ní agbára tàbí àṣẹ láti lọ máa wó ilé pé ilé eléyìí jẹ́ ká kàn máa wó bẹ́ẹ̀ láì jẹ́ pé bóyá wọ́n gba àṣẹ láti ilé ẹjọ́. Ó ní eléyìí, ó ní ó tiẹ̀ táwọn létí kan tí wọ́n ń wó tó yẹ pé wọ́n ń wó tó yẹ pé ọ̀gànjọ́ òru ni wọ́n fi ń wó nípínlẹ̀ Èkó àti nílùú Àbújá. Ó ní eléyìí lòdì sí òfin. Ó ní kí wọ́n tó gbérù ìgbésẹ̀ yìí, ó yẹ kí wọ́n kọ́kọ́ lọ sílé ẹjọ́ náà láti lọ wo àwọn, láti lọ gba àwọn ìlànà eléyìí, ìlànà tó yẹ kán tọ̀ pé ó dáa, báyìí ní kẹ́ ṣe ṣe o, báyìí ní kẹ́ ṣe pé wọ́n kọ̀ọ̀kan lé kùfìrì lọ síbi àwọn iléègbé àwọn ògùn ológun kan dédé lọ máa wó pé ẹ eléyìí ò bá ọ̀nà mu, eléyìí ò bọ́nà mu. So Fálànà, Fẹ́mi Fálànà wá sọ dímọ̀ wípé eléyìí kò bójúmu tó, pé eléyìí dẹ̀rẹ̀ ó tako òfin.
Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore. Ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore, ṣé kì í ṣe wípé ó nítumọ̀ lásìkò yìí? Nítorí ó ti sọ di mímọ̀, ó ti nàka ẹ̀sùn sí gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ adarí wa ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ṣe rí àwọn ará bíyì gangan ni wọ́n kùnà nípa ojúṣe wọn tá a bá ń sọ̀rọ̀ nípa ti ìgbàlà orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tó bí ọ̀rọ̀ yìí ní ìgbà tí gómìnà ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump sọ di mọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n kojú àwọn ìdúkùkù kan, wọ́n sì ń pa wọ́n ní ọ̀nà tí kò tọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọyẹlé wa sọ di mọ̀ pé àṣé yẹn nìkan lẹ rí, kì í ṣe yẹn nìkan, àti wípé gbogbo nǹkan wọ̀nyí àti ọ̀dọ̀ àwọn olórí wa ló ti wọ́ wà nígbà tí wọ́n kùnà láti ṣe ojúṣe wọn nípa ti ohun tó yẹ kí wọ́n ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwà àjẹbánu ìṣèjọba tí ò dára. Ọmọyẹlé ṣàká ẹlẹ́yọ kọ̀ọ̀kan ní kì í ṣe àwọn Kìrìsìtẹ́nì nìkan, àwọn mùsùlùmí gan wọ́n kọlù wọ́n ní apá àríwá. Ọ̀yẹ́kẹ́lẹ́ rí sọ̀rọ̀ Ọmọyẹlé Sowore yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti àjọ ti ìgbìmọ̀ àjọṣepọ̀ tìpínlẹ̀ Kánò, wọ́n láwọn náà ni wọ́n ti ké sí gómìnà ìpínlẹ̀ Kánò, abẹnugan ilé ìgbìmọ̀ àpapọ̀ àti àwọn olórí àwọn ilé ẹ̀kọ́ gíga láti máa bójú wo àwọn akẹ́kọ̀ọ́. Wọ́n ní wípé àwọn akẹ́kọ̀ọ́ tó bá jẹ́ wípé bóyá ń bá hùwà kan tí ò dáa, wípé eléyìí tí wọ́n fi lé wọn kúrò nílé ẹ̀kọ́, wípé kí wọ́n rí wípé wọ́n fún wọn láǹfààní ẹlẹ́ẹ̀kejì, eléyìí tí wọ́n fi sọ pé ó dáa náà, ẹ̀ mọ́ lọ lé yín tó máa dá wọn dúró. Ó ní rárá, kókó fún wọn láǹfààní kejì, pé kódà gan wọ́n tún lè tún kíláàsì yẹn, wọ́n tún lè tún kà lẹ́ẹ̀kan sí i. Bákan náà ló sọ mímọ̀ wípé tàbáwọn akẹ́kọ̀ọ́ mi tó jẹ́ wípé bóyá wọn ò rówó ilé ẹ̀kọ́ san ní àsìkò tó tọ́ àtẹ́lẹ̀ tó yẹ, wípé ògùn orí bíbẹ́ kọ́ ni ògùn orí fífọ́, wípé kò ṣe wípé kí wọ́n kàn máa lé wọn pé ó dáa náà, ẹ lọ jókòó sílé yín tẹ̀ bá ti rówó iléèwé san, wípé kán máa fún wọn, kán fún àwọn akẹ́kọ̀ọ́ ní àǹfààní ẹlẹ́ẹ̀kejì, wípé ó dáa náà, bíi try again, bíi try again níta, pé ó dáa náà, ẹja tún fún wọn, ẹja tún fún wọn ní àkókò sí kán fi lọ ṣe àwọn nǹkan báyìí. Ó ní pé nítorí wípé àwọn tí wọ́n lè yí tábà ní káwò tánìsì, ó ní ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ wípé wọn ò kẹ́kọ̀ọ́ parí, tí wọ́n dúró láàrin méjì, àwọn ni a máa rí nínú ìwà ìbàjẹ́. Ó ní àwọn akẹ́kọ̀ọ́ yìí tó jẹ́ wípé wọn kò alé wọn kúrò nílé ẹ̀kọ́, ibo la fẹ́ kán lọ? Wọ́n máa lọ máa hùwà ìbàjẹ́ náà ni. Ó wá ní pé láti dín ìwà ìbàjẹ́ kù, wípé ó wá ní ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wàá rọ àwọn tí rọ gómìnà ìpínlẹ̀ Kánò, abẹnugan ilé ìgbìmọ̀ àpapọ̀ àti àwọn olórí nílé ẹ̀kọ́ ní gbogbo ilé ẹ̀kọ́ gíga lápapọ̀ wípé kí wọ́n dákun, kí wọ́n máa bójú àánú àwọn akẹ́kọ̀ọ́, kí wọ́n máa fún wọn ní àǹfààní ẹlẹ́ẹ̀kejì.
Ọ̀rọ̀ ńlá rèé. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ bá ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ gómìnà Babájídé Sanwó-Olú, ẹni tó ti fún ìpínlẹ̀ Èkó ní orúkọ tuntun ní pé Yorùbá United States. Òun ló yẹ kí wọ́n máa pe ìpínlẹ̀ Èkó látàrí àwọn oríṣiríṣi ohun mèremère èyí tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà. Ó ní ìdàgbàsókè àwọn nǹkan àkànṣe iṣẹ́ èyí tí ó ti ń fojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra. Kódà à ń gba onílé, à ń gba àlejò, gbogbo ẹ̀sìn ni ó wà ní ìpínlẹ̀ Èkó ni òun fi sọ dímọ̀ pé ó yẹ kí ìpínlẹ̀ Èkó, ó yẹ kó máa jẹ́ orúkọ yìí, àti pé ó ń dúró fún irúfẹ́ orúkọ yìí tí a mọ̀ sí Yorùbá United States, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ̀yin náà, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé ó tọ́ sí ìpínlẹ̀ Èkó àbí ìpínlẹ̀ míì ló yẹ kí wọ́n sọ ní orúkọ yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike, òun náà ni ó ti ṣèkìlọ̀ wípé kí ẹnikẹ́ni nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) kó má ṣe lo òtítọ́ àti òdodo òun gẹ́gẹ́ bí ohun èlò ìdúnàádúrà sí aáwọ̀ eléyìí tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó sọ eléyìí di mímọ̀ níbi ìgbà tí wọ́n lọ ṣe níbi ìpàdé tó ṣe pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ tí wọ́n gbégi dínà wípé ìpàdé tó fẹ́ ṣe lè tó máa wáyé, tó yẹ kó wáyé nínú oṣù yìí nípínlẹ̀ Ọ̀yọ́, tó gbégi dínà yìí pé kó mọ̀ kó sì dúró ná, kó má tí wáyé ná. Òun ni Nyesom Wike, lẹ́yìn ìgbà náà ni Nyesom Wike ló ń sọ àwọn ọ̀rọ̀ yìí. Ó ní wípé ìjà táwọn ń jà nínú ẹgbẹ́ òṣèlú People's PDP, ó ní fún àǹfààní ẹgbẹ́ òṣèlú náà ni. Ó ní kì í ṣe wípé bóyá wọ́n máa sọ wípé nìkan wípé tí ọmọ ìyá méjì bá wọlé tán bá rẹ́rìn jáde, wọn ò bára wọn sòótọ́ ọ̀rọ̀. Bọ̀ tí kan bá lè jí tọ́ ìwé ní àyẹ̀pẹ́ bí òótọ́ ọ̀rọ̀ bá ní Nyesom Wike wọ́n sọ pé nǹkan tó ń gbìyànjú láti sọ nìyẹn wípé kó lè bá a dáa, òun náà ló làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé wàá rí adájọ́ ilé ẹjọ́ gíga tìlú Àbújá, ìyẹn James Ọmọ́tọ̀ṣọ́, òun náà ló fi gígùn àpéjọ àpapọ̀ náà. Ó ní pé kọ́kọ́ lọ yanjú àwọn aáwọ̀ tó ń lọ ní ẹgbẹ́ òṣèlú yẹn náà kó tó di wípé ọjọ́ tó mú àpéjọ tó mú láti ṣe ìpàdé yẹn, kó tó di pé ọjọ́ náà máa wáyé. Ó tún wá fún wọn ní kó ṣe ìfitónilétí ọlọ́jọ́ 21, 21 days, láti fi tóun létí pé ó dáa náà aáwọ̀ tó wà ní táǹfà àwọn gbọ́nmi sómi ò tó táǹfà ní ẹgbẹ́ òṣèlú PDP àti yanjú rẹ̀ o. Ó ní lẹ́yìn ìgbà náà ní ilé ẹjọ́ ẹ̀ṣẹ̀ wá pàṣẹ fún wọn pé ó dáa náà, ẹ lè lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, nítorí pé àpéjọ tẹ́lẹ̀ fẹ́ ṣe tí ò sì fẹ́ tí dọ́mi sí omi ò tó wà, báwo ló ṣe fẹ́ gún régé? Tẹ́ fẹ́ sọ ìgbà, báwo ló ṣe fẹ́ gún régé? Tó bí ìròyìn eléèbó ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ náà lẹ ti gbọ́ yẹn láti ẹnu ẹni tí ń ṣe akẹgbẹ́ mi. Kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Lórí ọ̀rọ̀ àwọn PDP yìí náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn àgbààgbà kan ní Òkè Ògùn ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún gómìnà Ṣèyí Mákindé wípé a wà lẹ́yìn rẹ bí ké o, kò síbi tí à ń rè, àdúpẹ́ wípé o tẹ̀tí mú àwọn ìdàgbàsókè tó lọ́rìn bá ìpínlẹ̀ náà. Bákan náà ni àwọn àgbààgbà yìí ṣe ìlérí láti rí pé ìṣọ̀kan wà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní eléyìí wáyé látàrí ọ̀rọ̀ awuyewuye tí ó ti di òtítọ́ ipò ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP yìí ó ti fi ipò rẹ̀ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà. Gbogbo ẹ̀ pátápátá ọ̀rọ̀ òṣèlú ni. Kí lẹ rí sí gbogbo ohun tí àwọn ènìyàn wọ̀nyí sọ? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní, ká má fa ọ̀rọ̀ gùn lórí rẹ̀ rárá. Láti bẹ̀rẹ̀, jẹ́ ká lọ sí.
Àwọn agbébọn ni wọ́n ní wọ́n ya wọ agbègbè kan níjọba ìbílẹ̀ Bágúdù nípínlẹ̀ Kebbi. Wọ́n ní wọ́n sì ti jí igbákejì olórí ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Kebbi gbé. Wọ́n nígbà tó lọ sí mọ́sálásí, wọ́n nígbà tó ń bọ̀, tó padà bọ̀ wá láti mọ́sálásí tó ń lọ sílé rẹ̀ náà ni àwọn adigunjalè yìí wọ́n ya wọ àsìkò náà ni wọ́n ya wọ agbègbè náà, tí wọ́n sì yìnbọn ṣàkóṣàkó sókè láti mú ìbẹ̀rùbojo dé bá àwọn ará agbègbè náà kó tó di wípé wọ́n palẹ̀ rẹ̀ mọ́. Wọ́n wá ní ní báyìí, olórí akọ̀ròyìn, olórí akọ̀wé oníròyìn fún ìjọba ìpínlẹ̀ Kebbi, Ahmed Idris, òun náà ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó wáá sọ di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò wọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o, wípé akitiyan ti ń lọ lọ́wọ́ láti rí i pé wọ́n dóòlà aṣòfin ìpínlẹ̀ náà. Ṣùgbọ́n wọ́n ní lásìkò tí ìròyìn náà jáde, wọ́n ní gbogbo ìgbìyànjú àwọn láti túbọ̀ gba àwọn àlàyé láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kebbi, wọ́n ní gbogbo ẹ̀ náà ni ó já sí pàbó. A jẹ́ wípé ìròyìn yìí ò tí ì tán nìyẹn, torí wọ́n ní torí tán bá gba gbogbo ìwádìí yẹn tán, Ẹ jẹ́ pé a tún kà sétí ìgbọ̀nyín tó bá ṣe ń lọ.
Bó bá ṣe ń lọ, a máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu fún ní òjẹ́ níbi làwọn máa rí mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé láti bá wa pín káríkárí kí wọ́n lè mọ bó ṣe ń lọ lápá ọ̀dọ̀ tiwa níbí yìí. Ẹ wò, jẹ́ ká máa lọlé.
So oníyànṣe ọlọ́kàṣe gbẹ̀dúrà fẹ́ jẹ́ àsọ wípé ṣé pé àjọṣe wa kò ní bàjẹ́. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ẹ ṣé fún gbogbo ìgbà wa tẹ́ fi nífẹ̀ẹ́ wa, àwa náà nífẹ̀ẹ́ yín. Wọ́n ní ojú tẹ́ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà, etí tẹ́ sì fi ń gbọ́ wa, etí náà kò ní di. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbòọlá náà ni. Ẹ bá wà gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede mọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ọmọ onígọ̀ títí kó gbàgbé orúkọ rẹ̀, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé pé a ṣe ń mú bọ̀ tàbá ń sọ̀rọ̀ nípa abala láti orí pápá BGI TV. Títí di ìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o,
ire kàbìtì.
Níbi tá a dé dúró yìí lápẹ̀lẹ́ lábala láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa sóde ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17, ni wọ́n ti darí dé o láti orílẹ̀-èdè Chile tí wọ́n gbà lọ sí orílẹ̀-èdè Morocco. Wọ́n ní ní báyìí wọ́n ti padà sí ìlú Àbújá ní àná òde yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe já kúrò níbi ìdíje náà. Ẹ má gbàgbé orílẹ̀-èdè Italy ló nà wá pẹ̀lú àmì ayò 4-0 láti fi lé wa kúrò níbi ìdíje náà. Bí ẹ kò bá gbàgbé bákan náà wípé ìfẹsẹ̀wọnsẹ̀ ẹyọ kan la láǹfààní láti jáwé olúborí níbi ìdíje yìí. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti ní gbogbo wọn ti dé o, wọ́n sì ti ń tún èròǹgbà wọn pa gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin àgbà ọ̀jẹ̀ Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ pé ọ̀kan lára wọn, Esther Okoronkwo, ni ó sì sọ di mímọ̀ wípé òun ní ìgbàgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons wọ́n tún lè gba ẹlẹ́ẹ̀kọkànlá, wọ́n lè gba ife ẹ̀yẹ ìdíje ilẹ̀ adúláwọ̀ táwọn obìnrin fún ìgbà 11 ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ má gbàgbé, láàárín ọ̀sẹ̀ yìí ni wọ́n jáwé olúborí tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic lápapọ̀ tó jẹ́ 4-1. Òun náà ló ti wá ń sọ di mímọ̀ pé bá a ṣe gbà á nígbà náà, àtúnmáṣe kíni, àtúnmágbà eléyìí, gẹ́gẹ́ bí ó ṣe ṣe ìlérí yìí. Ẹ jẹ́ ká kúrò ní ọ̀dọ̀ àwọn obìnrin, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ọkùnrin wa. Agbábọ́ọ̀lù ọkùnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, Alex Iwobi, ni yóò ti sọ di mímọ̀ pé òun ní ìgbàgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò gba ààyè níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n kùnà láti tètè dé ibi ìdíje náà látàrí bí wọ́n ṣe fi àwọn kan falẹ̀ níbi tí ó yẹ kí wọ́n ti jáwé sóbì níbi ìdíje kòmẹ́sẹ̀yọ, ìyẹn qualifiers, gẹ́gẹ́ bí a ti ṣe parí sí ipò kejì. Ṣùgbọ́n lásìkò yìí, àǹfààní tuntun sílẹ̀ fún wa láti tẹ̀síwájú lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, níbi tí Alex Iwobi ti ṣe wá ń sọ dímọ̀ pé ẹ wò ó, bá a ṣe ń palẹ̀ mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Gabon lọ́jọ́ 13 oṣù kọkànlá ọdún tí a wà yìí ní ìlú Rabat lórílẹ̀-èdè Morocco, Alex Iwobi sọ pé gbogbo ohun tó bá gbà làwọn yóò fi fún láti rí i pé àwọn náà dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn kan. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé.
Tẹ́ ẹ bá gbàgbé, àní African Footballer of the Year, ìyẹn Adémọ́lá Lookman, ní ọdún tí ó kọjá kó tó di pé ó kan Adémọ́lá, Victor Osimhen ló gbà á. Ó ní ìtìjú ni yóò jẹ́ fún wa tí a bá dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Òun dẹ̀ ní ìgbàgbọ́ pé àwọn á gbìyànjú láti débẹ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti kan Spalletti, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, Luciano Spalletti. Òun ló ti sọ di mímọ̀ wípé kò tí ì tán o tá a bá sọ̀rọ̀ nípa ti ìdíje líìgì tí orílẹ̀-èdè Italy, Italian Serie A, pé ẹ má lọ mikàn, ẹ má fòyà, Juventus ẹ wọ́n sì lè ṣe kíni, wọ́n sì lè bá Napoli kí wọ́n sì gbà mọ́ wọn lọ́wọ́. Gẹ́gẹ́ bí ẹni ṣe sọ di mímọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n yàn án sí ipò akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, Spalletti òun ni ó sọ eléyìí di mímọ̀ wípé kékulé yín gbọ́ kó lọ sọ fún toko káàdì rọ̀ fún kó lọ rò fóbẹ̀ wípé ọkàn òun balẹ̀ o, àwọn sì lè jáwé sóbì níbi ìdíje líìgì ti orílẹ̀-èdè Italy. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Kylian Mbappe, agbábọ́ọ̀lù atamátàsé ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Òun ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wo, òun sì máa wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid fún ọdún tó pọ̀. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè France, ẹni tí ó ti gbá góòlù 31 wọlé ní sáà tí ó kọjá, ó dẹ̀ tuntun tẹ̀ sí ọwọ́ iwájú ní sáà tuntun tó ti gbìnà yá yìí. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ lẹ́yìn tí wọ́n gbé àmì ẹ̀yẹ náà fún, ìyẹn ti sáà tó kọjá wọ́n gbé fún Kylian Mbappe, wá fi èròǹgbà hàn. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ kí àlá rere òun kó wá sí ìmúṣẹ. Ó wá ní gẹ́gẹ́ bí òun ti ṣe gba àmì ẹ̀yẹ yìí, òun yóò tẹ̀síwájú láti ṣe bẹ́ẹ̀ ní sáà tí òun bá lọ yìí. Nígbà tí ó mẹ́nuba ọ̀rọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ó ní ẹ wò ó, mi ò fi ìgbà kankan rò ó láti sọ di mímọ̀ wípé òun fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó ní ọdún tí òun sì fẹ́ lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ó sì pọ̀ níye dáadáa, torí wípé òun ṣetán láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Kylian Mbappe òun ni ó ń sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Ruben Amorim. Òun ni ó mà ti fi ohun kan léde wípé òun rò ó wípé kí àwọn agbábọ́ọ̀lù yìí kí wọ́n sọ wípé àwọn fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nínú oṣù kínní, nítorí òun kò ṣe àmúlò wọn dáadáa. Ó sọ eléyìí di mímọ̀ wípé òun mọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti ń ronú nípa ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé gbogbo náà ni wọ́n fẹ́ ní àǹfààní láti lọ síbẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ṣùgbọ́n lásìkò yìí òun á gbìyànjú fún gbogbo wọn láti rí pé wọ́n rí ààyè láti ṣe dáadáa lórí pápá, nígbà tí wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ò ṣetán láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Òníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ́fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ ní àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làwọn ìmọ̀ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ọdún ní mí mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.